Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetó láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Bí ó ṣe jẹ́ gangan òun náà nìyẹn. DJ Babjé.
Bàbá.
Wọ́n gbéṣẹ́ fún yín o, Mr Ibro láti Dubai. Wọ́n ní kí n sọ pé kẹ́ ẹ fi àmì sí orí ṣapala.
Ṣapala.
Tí wọ́n rí ni pé ẹ ti sanwó ti Owó dòdò, just dodo, just dodo, kéèyàn mọ̀mọ́ just dodo tẹ́ẹ̀dẹ̀ lè má jẹ dòdò lójoojúmọ́ torí Ọlọ́run.
àkọ́kọ́ nù. Yóò ṣàánú wa o.
Ẹ ọ wá di pé kẹ́ ẹ fàmì sórí kí ni ẹ̀dá kí la bá débi dòdò gan-an.
Kíní tẹ̀ la pè la sọ lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀rọ̀ ẹnìkan la sọ débẹ̀, sọ̀rọ̀ èèyàn ni àbọ̀rọ̀?
Orin ni.
Ok, àti ẹ̀mọ́ta tó bá débẹ̀. Anyway, ìyẹn ti kúrò. Wọ́n wá ní kẹ́ ẹ dákọ̀, wọ́n wá ní kẹ́ ẹ fàmì sórí ṣapala. Ẹ má jẹ́ ń gbọ́ pé búrẹ́dì o, kẹ́ ẹ máa rò pé etí dòdò ọba fi lọ ayé búrẹ́dì lọ, ẹ kó tẹ̀lé. Ah, ẹ mọ̀.
Irọ́ o.
Red Bull báwo? Ṣé Red Bull lẹ́ẹ̀fi sórí?
Kọ́ mo sọ o.
Ṣapala, ṣapala.
Rèrè mi.
Oh. Mr Ibu, ẹ fún wọn ilẹ̀ wa wọ̀ rí.
Ah,
Ṣé rèrè mi ní apala? Èmi tí mọ̀ kankan gan mo mọ̀. Ah, ah.
Kí wá ló wà?
Èyí lè sọ fún kí ẹ má jí wò ẹ àfẹ́ rere mi ní kí ni Ṣe tán ẹ̀rọ ókè ẹ̀rọ la bá débi dòdò.
Rèrè mi. Ẹ̀rọ.
Ẹ rí Mr Ibro gan tẹ́rọ̀ ni wọ́n.
Ẹ̀rọ la bá débẹ̀.
Mr Ibro wá lé wa, wọ́n lé wa bọ̀ láti.
Ṣapala.
Mi ní hàn.
Rèrè mi.
Ọ ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe pé ẹ ti pé rèrè, ẹ tún ní mí mí yẹn lásán nígbà tí ẹ sọ̀kalẹ̀ lórí bíríìjì ni ṣapala yẹn, ẹgbẹ́ ẹ̀ dẹ̀ lọ bígbà tí mọ́tò gbéra láti ìsàlẹ̀ bíríìjì tó gorí bíríìjì, ó go ṣapala straight, ṣapala re re re.
Ẹ bọ̀ ó lò.
Kò gbé àlòkè nǹkan sókè lẹ́ àgbègbà, ẹ rí i pé ṣapala yẹn kọjá lọ Rere rere go rere go lè jẹ rere rere.
Rèrè. Láì ṣe
Láì ṣe
ògiri.
Ẹ má ti àfẹ́ kó ẹ má fẹ́ dà nǹkan rútọ́ yẹ́yẹ́ kọ́ wá ní kẹ́ ẹ fàmì sórí ìdòdò kiri.
Àdòdò kiri.
Ẹ ti pé yẹn kẹ́ yà fọ̀rọ̀ dòdò lẹ̀, dòdò náà la fi máa wo dòdò.
Dòdò la bá fi wó dòdò.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ màmá kú lé ẹ, Ọlọ́run ò ní báyìí nínú jẹ́.
Àmì Ọlọ́run.
Ṣe rí tí ò bá ti báyìí nínú jẹ́, kò ní bá wa náà nínú jẹ́ o, torí pé kò sí nǹkan tí a lè fi ìdùnnú wé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́nu tó bá sọ pé àdúrà ò tó nǹkan, ẹni wọ́n fún lépè tẹ̀ntẹ̀ni.
Èpè díẹ̀, èpè.
Ìgbà yẹn lọ́ máa ní wáyé tó fi ṣépè fún mi náà.
Èpè díẹ̀ ni o.
Ọjọ́ tá a ti ń ṣàdúrà fún yẹn ṣàmì ṣé pé ẹ mọ̀ pé ó yẹ kí. So ọ̀rọ̀ tá a gbé wá, ikú Mohbad, wọ́n ní tá a bá ti ojú bọ̀, bá a bá fojú wò ó, àwọn wo la lè sọ pé wọ́n ta Mohbad síta? Àwọn wo la lè sọ pé àwọn gangan ni wọ́n ṣàkóbá ikú fún Mohbad? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ní àlàyé nínú. Àlàyé tó dẹ̀ wà ń bẹ̀ òun ni wípé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn wo ni wọ́n ta Mohbad síta, ìyẹn ni pé ká mú láti ìgbà tí Mohbad ti wà láyé, láti ìgbà tí Mohbad ti ń ṣe ẹ̀mí lórílẹ̀ alààyè tó ti wà lókè èèpẹ̀, ká mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀, ká wá wò pé àwọn wo Ni wọ́n ta Mohbad síta? Ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń sọ ni pé kí Mohbad tó join Naira Marley house, kí Mohbad tó join Marlian house, àti ìgbà tó join rẹ̀ tán, àwọn wo ni wọ́n ta síta? Àwọn wo ni wọ́n ta Mohbad síta tó fi jẹ́ pé láti ìgbésẹ̀ kan sí ìgbésẹ̀ míì tó fi wá bá dórí nǹkan tó bá dé ọwọ́ ìparí ibi tí ikú ti wá dé? Àwọn wo la lè dá lẹ́bi? Àwọn wo la lè sọ pé àwọn gan-an ṣokùnfà ẹ̀? Tá a bá ní ká wú ọ̀rọ̀ yẹn láti lẹ̀ now, ìdáhùn sí ọ̀rọ̀ yẹn ó ní ṣe pẹ̀lú wípé ẹsẹ̀ kan péré tá a máa ń lò, òun náà la máa fi sáré bẹ́ kọjá lọ sí ọ̀dọ̀ ìkan nínú àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ má gbàgbé pé a ti ń sọ̀rọ̀ wọn fún yín tẹ́lẹ̀. Àlàyé tá a dẹ̀ máa ń ṣe fún yín nípa ọ̀rọ̀ wọn náà ni wípé Hajj ti súnmọ́, inú oṣù kẹta ní àwẹ̀ Ramadan, ṣùgbọ́n ìjọba Saudi wọ́n làwọn ò fẹ́ kó dìgbà àwẹ̀ rárá kí registration Hajj tó close. On the 5 oṣù tá a wà yìí ni wọ́n fi closing kìíní yẹn sí tẹ́lẹ̀, but sìn nígbà tá a ríwó pọ̀, wọ́n tó ti fáwọn èèyàn ní grace mi, wọ́n wá fi sí ìparí oṣù tá a wà yìí. Kókó tá a wá fẹ́ fàyọ̀ bí ọ̀rọ̀ yẹn náà ni pé tí ẹ̀yin náà bá wá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj 2024, àbí bóyá ẹ fẹ́ rán yàn lọ, bóyá láti Nàìjíríà ni o àbí láti diaspora, any country tẹ́ ẹ bá ń gbé, tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj 2024, alájà tuntun, Alájì tuntun, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn nìkan lè lè tẹ̀lé lọ sí Hajj yẹn tẹ́ fi lè enjoy ẹ̀ dáadáa o. Àwọn lè lè tẹ̀lé lọ sí Hajj yẹn tẹ́ fi lè enjoy ẹ̀ dáadáa, torí pé ó ti kúrò ní ìròyìn, mo fojú rí bí wọ́n ṣe ń ṣe ni. Wọ́n máa ń náwó kọjá hòtẹ́ẹ̀ táwọn òyìnbó gan ò lè lò, ibẹ̀ ní Kiblatain máa kó yí sí. Wọ́n operate lórí ọwọ́ international level gẹ́gẹ́ bí orúkọ wọn, Kiblatain International Hajj and Umrah Travel. Tẹ́ bá fẹ́ rán àwọn àgbàlagbà, bóyá màmá yín àbí bàbá yín, àbẹ́yìn gangan lè fẹ́ lọ sí Hajj, tẹ́ dẹ̀ fẹ́ enjoy ẹ̀, tẹ́ fẹ́ rí pé kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn, àfi kó jẹ́ pé Kiblatain, kó jẹ́ pé àwọn lè máa bá lò. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ síbi ìpolówó wọn. Hajj 2024, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà all over the world àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ bá lọ. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pa máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ̀yin náà gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ pè wọ́n o wípé èló ni àjì ọdún yìí, pé ẹ ti gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó díje bá ṣe.
Bàbá.
Àwọn òǹwòye wọ́n wòye sọ̀rọ̀ Mohbad. Gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà lórí ìlà, ibi tí a ti nílò ọgbọ́n yín rè o. Ẹni pé mo sọ kinní kan fún yín jò ní Mo ní tá a bá ń sọ̀rọ̀ QH Radio Family, ìyàtọ̀ wà láàrin fans tó ń gbọ́ wa lórí rédíò àti ti orí YouTube. Ṣé ń pé èèyàn tó ń gbọ́ wa tó jẹ́ pé orí YouTube náà ti ń gbọ́ wa, QH Radio Family member làwọn náà, but ẹ̀yin kan wà tó jẹ́ pé time tá a bá ń ṣe lọ́wọ́ lórí rédíò gangan, ìgbà yẹn lẹ́yìn máa ń dá sí i, ẹ̀yin máa ń wà lórí rédíò pẹ̀lú wa ní time yẹn. Ìdí nìyẹn tá a fi máa sọ fún yín pé ẹ̀yin gangan ni QH Radio Family, QH Radio Family 1, QH Radio Family 2, òun làwọn tó ń wò ní YouTube. Gbogbo wa náà inú ẹbí kankan náà la wà, QH Radio Family òun náà ni gbogbo wa. Torí gbogbo ẹni tó bá jẹ́ pé orí YouTube làwọn ti wò ó, a máa ń sọ fún wọn pé àwọn voice note ni wọ́n máa fi ránṣẹ́ sí wa, because a ti parí ètò yẹn lórí rédíò káwọn tó join. Ṣùgbọ́n àwọn tó ń gbọ́ lórí rédíò, àwọn náà ń follow bó ṣe ń lọ live and direct. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin lólùfẹ́, ẹ jẹ́ kí a ṣe báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ àjọ fi ojú inú wò ó, torí pé a máa ṣe ojú òpó lẹ̀, ẹ̀dẹ̀ máa bá wa dá sí i. Tá gangan tàbí ká sọ pé irú àwọn èèyàn wo gan la lè sọ pé wọ́n ta Mohbad síta? Àwọn wo la lè sọ pé wọ́n ṣe àkóbá fún Mohbad? Ìyẹn pé ká mú ọ̀rọ̀ yẹn látìgbà tó ti wà láyé ni o, kò ń ṣe pé àwọn tó ṣokùnfà ìgbà ọjọ́ tó fẹ́ kú yẹn, ìyẹn kọ́ ni mò ń sọ o. Àwọn tó jẹ́ pé láti ìgbà tí Mohbad ò tí ì jẹ́ nǹkan kan títí tó fi rìn dé ọ̀dọ̀ àwọn Naira Marley, títí tó fi fẹ́ Wùmí, títí tó fi lọ gba show, títí tó fi kúrò lọ́dọ̀ àwọn Naira Marley, títí tó fi dá dúró, títí tó fi di pé ń padà ń gbaṣẹ́ fúnra rẹ̀, títí tó fi di pé ó lọ show kó tó di pé wá jáde láyé padà. Ọ̀nà bó lẹ́rù pa lè fojú sí àwọn wo, àwọn wo, àwọn wo la lè fojú wò pé tabaníkà trace ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀, àwọn wo ló yẹ kó tọ́ sọ́nà, àwọn wo ló yẹ kó guide, àwọn wo ló yẹ kó dúró tì, àwọn wo ló yẹ kó máa dáàbò bò tí nǹkan kan fi gbọdọ̀ ṣe, àwọn èèyàn wo la lè sọ pé wọ́n fail Mohbad? DJ Babjé látàpọ̀ ọ̀dọ̀ yìí.
Bàbá.
Ẹ̀jẹ̀ akọ̀mọ̀ tá a bá kúrò lọ́dọ̀ yín ká wá kọjá lọ sọ́dọ̀ àwọn fans wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, gbogbo ètò tá à ń ṣe, ẹ kàn má máa wò ó, gẹ́gẹ́ bá a máa ń sọ fáwọn fans wa wípé kọ́kọ́ má máa wò pé ètò lásán ni, àfi ń kọ́gbọ́n ni. Torí kí tírú èyí ò bá ṣe, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní the next minute sẹ́lòmí. At the right minute báyìí tí nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Òun ló jẹ́ kínú tèmi máa dùn wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé bóyá a fẹ́ jí Mohbad padà àbí kíní, but à ń kọ́gbọ́n nínú every step, every day by day nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀lé béèrè, ẹlòmíì ò tẹ̀lé ríro pé kò tiẹ̀, ẹlòmíì lè máa ronú ẹ̀ pé kí ni àwọn olófèlè nǹkan kan. Tá bá ní ká jókòó ká wò, a máa ń ṣàdúrà kan fúnra wa, but ẹlòmíì lè má mọ ìtumọ̀ àdúrà yẹn, but question yìí máa jẹ́ kẹ́lòmíì understand irú àdúrà yẹn wípé Ọlọ́run má jẹ́ kí a fi ọ̀tá
ṣe ọ̀rẹ́.
Ọ̀rẹ́. Ọlọ́run má jẹ́ ká tẹ́ ní tìkà.
Olórí àdúrà ni.
Olórí àdúrà ńlá ni. Torí èmi náà kọ́ máa ń gbọ́ ni, mi ò mọ mí nìyẹn, but ìgbà tó tó stage kan mo mọ mí nìyẹn. Òun dẹ̀ ní ọ̀rọ̀ tó ti jẹyọ lórí ẹ̀ lé nìyí pé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, tí a bá ti ń dàgbà, àwọn tó bá ti ń wà ń surround wa, kọ́lọ̀ má jẹ́ kí ẹni tó bá máa pa wá kó má lọ jẹ́ close friend wa. Òun wípé ká má tẹ̀ ní tìkà.
Ká má tẹ̀ ní tìkà.
Wọ́n dẹ̀ ní tí kú ilé ò bá pa ni,
tó dé olè pa ni.
Tó dé ò lè pa ni. Yorùbá dùn, torí tá a bá ní ká wo gbogbo àwọn nǹkan, ká wo gbogbo ọ̀rọ̀ yìí, Yorùbá gan ti sọ̀rọ̀ tán. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa. Òun ní gbogbo àwọn òwe yìí ló fi ń jẹyọ. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, tá la lè sọ wípé ó fail ẹ̀? Ta la lè sọ pé ó sell ẹ̀ out, ó sell Mohbad out? Kakọ put it into the normal language táwa ọmọ, like àwa Gen Z bá ṣe sọ, ta báyìí máa ń sọ sell out. Ta ló ta? Ta ni Júdásì tó ta? Káwò láti kékeré ẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kékeré ẹ̀.
Láti kékeré tó ti ń bá gbèsè ayé ẹ̀ bọ̀.
Láti kékeré tó ti ń bá gbèsè ayé ẹ̀ bọ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó surround ẹ̀ láti kékeré, kò safe láàrin wọn. Bàbá ẹ̀, wọ́n tọ́jú ẹ̀, ó yàn débi tó lé, wọ́n rán lọ school, wọ́n ṣe gbogbo ẹ̀ débi tó lè tágbára wọn ká.
Wọ́n ṣe wọ́n tán lè ṣe.
Wọ́n ṣe wọ́n tán lè ṣe. Lọ́dọ̀ tèmi, àwọn ibi tí mistake yẹn ti bẹ̀rẹ̀ sí ní wọ́ wá náà ni wípé ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀rẹ́.
Tó bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀rẹ́.
Tó bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rẹ́. Ok, ó ti yàbàrà sídìí orin nǹkan kan, ó ti ń di wípé àwọn ọ̀rẹ́ ti ń bá rìn. Bàbẹ́ ẹ̀ láàrin yẹn, kì í ṣe pé màá blame wọn náà, but òbí lòbí ń jẹ́. Gbàtọ́ tí ń rírú àwọn èèyàn tó ń bá rìn lọ́yẹ̀ kó ti máa pè sí àkíyèsí wípé sọ láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, mi ò fẹ́ rú èèyàn báyìí, mi ò fẹ́ rú èèyàn báyìí, mi ò fẹ́ kó bẹ́rù èèyàn báyìí rìn.
Ẹ sọ̀rọ̀ àwọn tó jẹ́ òbí.
Òbí in particular bàbẹ́, torí mo mọ̀ pé gẹ́gẹ́ bí story tá a gbọ́, ó use mọ́ bàbẹ́ jù yá lọ. Gbogbo alamọ circumstances tó wà tó surround nípa ìyá, kò ní ìdíkà ṣe máa ká sì máa ṣe padà sẹ́yìn lórí ẹ̀.
Ká ní ká tún ṣe máa padà sẹ́yìn.
Bàbẹ́ nígbà tẹ́ ti rí àwọn èèyàn tó ń bá rìn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó máa caution ẹ̀. Àmọ́ bóyá caution ẹ̀ o, bóyá òun ni ò gbọ́ o, àmọ́ kò sí bó ṣe lè jẹ́ bí mo lè tó yìí, ìyá mi ò gbọ́dọ̀ pè mí kọ́ ní àjídé kí ni tó ń ṣe àwọn kí n kọ ṣàlàyé nǹkan kan fún èèyàn báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Tí ìyá mi bá fi lè ṣe ẹ̀, mi ò fẹ́ nǹkan báyìí, kò sí ni wọn ò fẹ́ ni, mi ò dẹ̀ ní fẹ́ problem, mi ì fẹ́ wàhálà. Débi wípé ó wọ Naira Marley Marlians record. Ìgbà tẹ̀lẹ̀ tí rí pé ó ti wọ Marlians record yẹn, ẹ̀yin fúnra yín náà dẹ̀ mọ̀rú àwọn èèyàn tó wà nínú Marlians record. Ìwúrí ni wípé ah fine, orin tó ń kọ orí record label, wọ́n dẹ̀ ti rí pé ok fine, kò sí problem, but kò sọ́gbọ́n ẹ̀, bàbá ẹ̀ máa mọ̀ wípé nǹkan báyìí ló ń ṣe nínú Marlians record, nínú Marlian house. Bàbá ẹ̀ máa mọ̀. Bàbá ẹ̀ lè sọ pé àwọn ò fọwọ́ sí, wọ́n lè ní kó terminate contract ẹ̀, àwọn ò fẹ́rù àwọn èèyàn tó ń bá rìn. Òun ni mo ṣe sọ pé láàrin yẹn bàbá ẹ̀ fail ẹ̀ díẹ̀ because wọ́n mọ̀rú àwọn èèyàn tí ó ń bá rìn. Ìyá ká ìgbà tó fi wọ Marlians record, ìyá ẹ̀ kò lè sọ gẹ́gẹ́ bí story tá a gbọ́, ó ń communicate pẹ̀lú ìyá ẹ̀. Ìgbésẹ̀ wo ni mọ́mí ẹ̀ gbégbà tó gbọ́n kó wà pẹ̀lú àwọn Naira Marley? Inú tàwọn náà dùn pé ó ti wà pẹ̀lú àwọn superstar, but superstar tó wà pẹ̀lú, ṣe mọ orú nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀?
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ṣe mọ orú àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀? Nígbà tí káàtà wá sọ pé wọ́n yà wọ́n mọ kó tó wọ́n tẹ̀lé sọ fún mi pé àwọn mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, because wọ́n ń rí, wọ́n ń rí, wọ́n ń gbọ́, wọ́n dẹ̀ mọ orú èèyàn tí Naira Marley jẹ́, wọ́n mọ orú àwọn èèyàn tí team ẹ̀ jẹ́. So wọn lè sọ fún mi pé àwọn ò mọ̀. Láàrin yẹn, ìyá àti bàbá ẹ̀ wọ́n fèlẹ̀ nítọ̀dọ̀ tèmi o. Ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n fèlẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ because tọ́ba tí bàbá bá sọ pé òun ò fẹ́, àbí tí ìyá ké sí lọ́rùn pé àwọn ò fẹ́ òun láti terminate contract yẹn ni o.
Mi ò fẹ́ mọ bóyá fẹ́ jẹ́ o. There will surely be something tó máa ṣe tó nǹkan máa sọ pé daddy, mi ò fẹ́ kí n wà pẹ̀lú yín, nǹkan kan.
Because daddy ẹ̀ náà kọ́ ló mú lọ síbẹ̀. Tá a bá fi lè sọ pé àwọn ò fẹ́ kó lọ, àfi kó ṣẹ́rí padà.
Àfi kó ṣẹ́rí padà. So because ibi tó wà tó ní fọkànbalẹ̀, táwọn òbí ti kẹ̀yìn sí ẹ, tó ti ṣe gbogbo ẹ̀, kò sí ni ó máa padà. Bóyá gbogbo bully yẹn kò ní wáyé. Káwá tí wàá fast forward wọnú Marlian house, gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀ nínú Marlian house, wọ́n fèlẹ̀ látòrí ọ̀gá tó jẹ́ Naira Marley. Naira Marley try on his own, torí kò easy kéèyàn kó orí tútù orí gbígbẹ́jọ nílé iṣẹ́ kan, but ọ̀gá tó ń fagbó, a lè torí tá a bá sọ wọn á ní bóyá kínní, a lè dárúkọ ẹ̀ torí flagging tó ń ṣoríṣiríṣi. Definitely gbogbo àwọn tó wà lọ́ndà ẹ̀, wọ́n máa ṣerú nǹkan tó ń ṣe. So gbogbo àwọn tí wọ́n surround ẹ̀ yẹn, they are all just not good for him. Tá bá wò dáadáa, they are not just all good for him. Ẹ jẹ́ ká dẹ̀ wo nǹkan kan. Ìṣẹ̀dá èèyàn gan, téèyàn bá ń ṣe nǹkan tí ìṣẹ̀dá èèyàn ò fẹ́, èèyàn máa ní problem no matter what.
Èèyàn máa ní problem.
Èèyàn máa ní problem, Alhaji. Tí ìṣẹ̀dá èèyàn ò bá fẹ́ pé à o join ní team yìí, èèyàn máa rò bí gbogbo nǹkan ló ń lọ smoothly, but tó bá yá, èèyàn máa rí pé no, ara mi ò gba kíní mọ́. Ìṣẹ̀dá èèyàn ò fẹ́ ni. Tó dẹ̀ yẹ pé so many things lèèyàn máa rí pé no, ó dà pé kíní yóò bà mí lára mu, kíní yóò tẹ́ mi lọ́rùn. So òun ni problem tó ní láàrin Marlian record yẹn, because gbogbo wọn ò nífẹ̀ẹ́ ara wọn gan in the first place. Ẹ gbàgbé, gbogbo wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Dàtó dẹ̀ tí ní pé kò sífẹ̀ẹ́ láàrin ìwọ àtàwọn boys tó wà ń bẹ̀ yẹn, ó yẹ kó ti move out, kó ti pull out. Ká wá fast forward, ká wá wo tó ti ilé.
Nínú ilé ẹ̀ ń sọ̀rọ̀ ibi tí ìyàwó wà nìyẹn.
Nínú ilé. Níbi tí ìyàwó wà, níbi tí àwọn tí wọ́n surround ẹ̀, tó jẹ́ wípé àwọn yẹn gangan ni the main. Nígbà tó ti kúrò ní Marlian house, at the end of the day, tó padà kúrò láàrin àwọn Naira Marley, nígbà tí bullying and all those things tó pọ̀ jù, ká wá move lọ sílé. Number one, family member tó jẹ́ bí àbúrò ẹ̀, cousin ẹ̀, ìyàwó ẹ̀, everybody tọ́jọ́ ń gbélé, tọ́jọ́ wà nínú ilé yẹn, wọ́n fèlẹ̀, wọ́n sell out. Débi tó fi mọ́ àwọn ọ̀rẹ́ tó ń kó lẹ́yìn ìgbà tó kúrò ní Marlian's house, gbogbo wọn pátápátá ló fèlẹ̀. Gbogbo wọn pátápátá ló fèlẹ̀, because gẹ́gẹ́ bá ti kọ́kọ́ ṣe sọ tẹ́lẹ̀ pé bí kulé ò bá pa ni,
Tòde ò lè payọ̀, aláìtàláì kò lè payọ̀.
Then a ti gbọ́ rí nínú ọ̀rọ̀ tí daddy ẹ̀ sọ wípé ikú ilé ló kú, kò ṣe kú ta. So gbogbo àwọn tí wọ́n surround ẹ̀ láti kékeré gan-an ẹ̀, wọ́n ní kinní kan tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gún ọ̀pẹ ni orí tí ń yọ láti kékeré. Alájì, kò easy pé kéèyàn lọ bá àwọn drug addicts, kéèyàn lọ bá wọn gbé o, kéèyàn pull out. Kò easy rárá, because gbogbo wa la ti mọ̀ wípé àwọn tó bá ń filẹ̀ ń bá àwọn people yìí ṣe, no matter how, wọ́n máa bring èèyàn down. But orí ti yọ òun kúrò láàrin wọn. Lóòótọ́, ó ń rí bullying and all those things. Kàkà kí òun kóhun kó tètè rí kú he, bullying lọ́ fi ṣe tiẹ̀.
So orí ti kóyọ láàrin yẹn, but problem, the main problem ń sìn ni, at the end of the day, nígbà tó kúrò láàrin àwọn Malians, tó wá padà sílé, tóun náà lọ ní team tiẹ̀, gbogbo àwọn team tó wá kó mọ́ra, èmi ni manager ni o, everybody, DJ, kìnnìkan kìnnìkan, gbogbo wọn pátápátá, they are all sell out. Òun ni wípé téèyàn bá káwọ́ ẹni bá rìn, ká dẹ̀ tún ṣọ́ra, because ẹni tó ń bá rìn yẹn ṣoṣo wípé is very good for you, torí ẹlòmíì kọ wà, ah, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi sà, ọ̀gá mi sà, ọ̀gá mi sà, ọ̀gá mi sà tó ń ṣe yẹn, ṣó dénú ẹ̀? Ṣé kìí ṣe pé òun náà ń wá bóun náà ṣe fẹ́, bóyá fẹ́ yẹ ládàmú ẹlẹ́sẹ̀ tóun náà fẹ́, tó fẹ́ gba ládàá ẹ̀ tóun náà fi Tí wo ò dẹ̀ mọ̀.
Tí wọ́n ò dẹ̀ mọ̀.
Òun ní ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí nílé láàrin gbogbo àwọn tí wọ́n jọ wà pátápátá. Èmi ni àbúrò ẹ̀ tọ́jọ́ ń gbélé o, ẹ̀ cousin ni ẹ o, manager o, DJ o, gbogbo wọn pátápátá lọ fèlẹ̀, because no matter how, ìkòkò ọbẹ̀ ẹyọ̀kan tó wà láàrin yín nìyẹn. Àpèsè tí gbogbo yín pé, tí gbogbo yín jọ ń pè, tẹ́jọ́ ń pè bọ̀ nìyẹn. Ó yẹ kí gbogbo wọn stand kí nǹkan kan máa ṣe bọ̀, gbogbo wọn náà lọ fèlẹ̀.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lé, ẹ dákun, tá a bá ní kájọ fojú wò ní apá ọ̀dọ̀ tiyín, tá a lè sọ pé ó fail Mohbad? Ẹ ti gbọ́ ti DJ Babs J, àbí?
Ní ìtẹ́ tí ì parí.
Ah, ẹ sì kápá aṣọ. Ah, mo ti shift line yìí.
Ok.
Mo ti dá padà síbí.
Ọ̀dà ibẹ̀
Ó wá ṣe ìwà àwọn bóyá yóò ṣiṣẹ́.
Ó máa ṣiṣẹ́ lágbára Ọlọ́run.
Ṣó gbọ́dọ̀ ṣiṣẹ́?
Ó gbọ́dọ̀ ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, a shift program yẹn kúrò lórí agbé sórí fóònù tuntun. Ẹni ó bá kọ́kọ́ wọlé sórí ètò, òun tọ̀ ló kọ́kọ́ já fóònù yìí lójú. Ah! Ah.
Congratulations. Message.
Hello sir.
Hello. Hello, ṣé wọ́n okay?
Ẹ̀yin ni mo máa kí pé ẹ kú oríire, because fóònù tuntun àti shift WhatsApp wa sórí ẹ̀yin lẹ́yìn àkọ́kọ́ wọlé sórí ẹ̀.
Ẹ oríire ò ní jìnnà sẹ́nì kankan wa.
Àmín sà.
Ohun tá a ń ṣe tá a fi dẹni kọ̀ sílẹ̀, Ọlọ́run ní jẹ́ ká ṣe.
Àmín.
Number one, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èèyàn tó fail Mohbad, first and foremost, ìjọba ìlú ló kọ́kọ́ fail ẹ̀, number one.
Ìjọba ìlú.
Bẹ́ẹ̀ ni, ló kọ́kọ́ fail Mohbad.
Kí lẹ rí sà?
Wọ́n ní tá a bá ń sunkún, a máa rí nà. Ikú Mohbad bá má wáyé, ṣùgbọ́n gbà tó lọ fẹjọ́ sùn ní police station, tó bá jẹ́ pé ìjọba ìlú ṣe ìgbésẹ̀ lórí ìfẹjọ́sùn ẹ̀, number one, ikú ilé tó fẹ́ pa, wọ́n máa sún ara kìíní. Ṣé mo pé nígbà tó bá tó lọ fẹjọ́ sùn, tí ìjọba ṣe ìgbésẹ̀ lórí àwọn tó wá fi ẹjọ́ ẹ̀ sùn, ṣé mo pé ẹni tó wà nínú ilé, ìbẹ̀rù bójú á máa mú láti lè ṣe ìgbésẹ̀ tó mọ̀ pé ìjìyà tójú wọn á rí? Ìyẹn point number one, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Number two, ìyàwó Mohbad, òun ni number two person tó jẹ́ pé ó fi ipasẹ̀ ikú yẹn tó fi wáyé. Ìdí, kò sí bí ẹ̀dá ṣe lè dàgbà tó láyé, ó máa tó àkókò àti ìgbà kan, òbí á sọ fún yín pé, "Lágbájá, ó ti ń dàgbà nínú ilé mi, lọ ní ọkọ, oníyàwó." Lẹ́yìn ìgbà tẹ́ bá níyàwó, ta lẹ fẹ́ gbé pẹ̀lú ẹ? Ẹ máa gbé pẹ̀lú ìyàwó yín àbí ọkọ yín? Èmi máa ń sọ kinní kan, opinion tèmi nìyẹn. Èmi máa ń fẹ́ràn ìyàwó mi ju ìyá mi àti bàbá mi lọ. Ìdí nìyí, torí ọmọ tí ìyàwó bá bí fún mi, tí ìfẹ́ bá wà láàrin ọkọ àti ìyàwó, wọ́n máa remain for the rest of their life. Ṣùgbọ́n ìfẹ́ tí ò sí láàrin ọkọ àti ìyàwó, wọ́n máa live for the short time. Hatred lè develop nínú ẹ̀, kọ́ máa like ara wọn. Ṣùgbọ́n ìyà ìfà wà nínú ìdílé yẹn, ẹ wá wo ọmọ tó bá ń jáde
Network.
Tẹ́ bá pé age of 30 years, òbí yẹn á ní kẹ́ jáde kẹ́ lọ marry.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ fún yín lẹ́mìí gígùn, ẹ fẹ́ lo 90 years, the rest of
The rest of 60 years plus.
Network ni.
Òbí yín á.
Ẹ̀hẹ̀, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà. Ah.
Ibi tí mò ń mú ọ̀rọ̀ gangan lọ nìyẹn, ibi tí mo fẹ́ end ọ̀rọ̀ mi sí gangan nìyẹn pé finally èèyàn tí ṣó ti connect.
Irọ́, mo gbọ́ yín.
Èèyàn tí ó finally fail ẹ̀ pátápátá ni ìyàwó ẹ̀ tó fẹ́ ilé, ẹni tó mú gẹ́gẹ́ bí alábàárìn.
Ẹ jẹ́ kí bàbá kẹ́kọ̀ọ́ bàbá, à ń gbọ́ yín sà. Ah, network yẹn, ẹ̀ ń sọ̀rọ̀ ìyàwó Ẹlẹ́ni tó mú
Bẹ́ẹ̀ni. gẹ́gẹ́ bí alábàárìn tó fẹ́ bá rìn títí di end of the time. Ìyẹn náà ṣe pàtàkì nínú ìrìn àjò.
Ó ṣe pàtàkì.
Nínú ìrìn àjò ẹ̀dá pé ẹni tí mo fẹ́ spend the rest of my life pẹ̀lú lélẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ọdún mi ò lè blame sẹ́rí, àwọn kọ̀ọ̀kan wà tó sì ṣokùnkùn sí wa lóòótọ́. Wọ́n ti sọ ọ̀rọ̀ tiwọn lọ́tún lọ́sì, but àwa mọ ipa táwọn ìyá Mohbad àti bàbá Mohbad kó lórí nígbà tí ó fẹ́ tó mú Wùnmí wá. Tó mo believe pé kò sọgbọ́n ẹ̀, wọ́n á ṣà cut for some time. Bàbá àdẹ̀ sì máa gbọ́ wùrùn pé òun mi ni mò ń tẹ̀lé o, kìnnì kan ni mò ń tẹ̀lé o. At least bàbá àti ní à tí ẹ jẹ́ ń rí. Wọ́n á dẹ̀ ti rí wípé Ẹni tó tẹ̀lé rè.
Ẹ tún tẹ̀lé rè. Hello. Network yẹn ó dà pé látọ̀dọ̀ wa ni. Àtọ̀dọ̀ wa ló máa jẹ́. Hello, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So at least bàbá àti rírú èèyàn tó jẹ́, kò dẹ̀ sọ pé ẹnu ìyá ẹ̀ náà àti rírú èèyàn tó tí Wùnmí jẹ́. So problem yẹn, àwa mọ̀ bóyá wọ́n bá sọ.
Kò gbọ́.
Gbọ́.
Àbí bóyá wọn bá sọ rárá.
Bóyá wọn ò bá sọ rárá pé ẹni tó fẹ́ lọ fẹ́ yìí, nǹkan báyìí làwà rí o, nǹkan báyìí làwà rí o. Torí mo fẹ́ ṣe àpèjúwe kékeré lórí tí ẹ̀gbọ́n tèmi tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi. Gbàtẹ́gbọ́n mi máa lọ yàn Èkìtì náà lòun náà lọ, kọ́lọ̀ ń ṣàánú. Gbà tí ẹ̀gbọ́n mi ọkùnrin ni o, gbà tó mọ́bìnrin yẹn dé, ẹ báyìí ni igbá kan àwo kan, mọ́mì ni ok jẹ́ ń rí wọ́n àṣẹ̀ṣẹ̀ wọ́n jọ gbé fọ́jọ́ bíi mélòó kan. Obìnrin gẹ́gẹ́ bí ìyá, wọ́n ti rí ibi tí ó kù sí, wọ́n ti rí wàì, wọ́n ti rí gbogbo àwọn ọkọ díẹ̀ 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 díẹ̀, wọ́n ti rí èyí tó fi ń pamọ́, wọ́n ti rí. Wọ́n dẹ̀ pé brọ́dà mi pé ó mọ̀ ó ṣẹlẹ̀, ní tí mo rí lára ọmọ èrè, ní tí mo rí lára ọmọ èrè, ní tí mo rí lára ọmọ èrè.
Tí mi ò ṣe fọwọ́ sí.
Èmi ò fọwọ́ sí o.
Rárá.
Àmọ́ tó bá tẹ́ ẹ lọ́rùn.
Èmi sọ tèmi ṣá.
Èmi sọ tèmi, torí kẹ́ má sọ pé ìyá kan ló ní kẹ́ má fẹ́ra yín. Ìyá mi dẹ̀kẹ̀ rí aṣàjẹmáṣẹ ni wọ́n sọ lójú ọmọ, wọ́n sọ lójú ìyàwó ọmọ wọn. Ah, mọ́mí máa change, máa ṣe gbá, máa ṣàwò. Ọkọ sótẹ́ lọ́rùn, ah, àti ń bára wa bọ̀ tipẹ́, nǹkan nǹkan kò sí problem. Alájì, wọ́n bímọ kìíní, wọ́n bímọ kejì, wọ́n ò lo 4 years, wọ́n dàrú o.
Wọ́n lò 4 years.
Ìyá mi dẹ̀ padà pé ẹ̀gbọ́n mi wípé ṣé mi ò sọ fún ẹ nítorí ló máa gbà mọ́ra ntí mi ò wá fẹ́ gangan lélẹ̀ pé kọ́mọ ti wá wọ̀ tán kẹ wá sọ wípé kò tẹ́ ẹ lọ́rùn mọ́, n tó ń ṣe yẹn, ìwà yẹn mi ò fẹ́. So òun ní ọ̀rọ̀ tí Mohbad yẹn ń sìn, àmọ́ bí wọ́n sọ fún kò gbọ́.
Àmọ́ kí n wá padà sínú ilé yẹn pé ìyàwó Mohbad ó fail Mohbad totally, ó dẹ̀ sell Mohbad out.
Olùsèdè fóònù yìí o, àbí nẹ́tíwọ́ọ̀kì tiẹ̀ ni àwọn kọ́ọ̀lù yẹn ń wọlé, kò ṣe é pé fóònù tuntun ni àbí nǹkan tiẹ̀ ń ṣe fóònù yìí ni.
Fóònù tuntun mi ní pé kó má wọlé.
Kò á yẹ kó ṣe ẹ bóyá nẹ́tíwọ́ọ̀kì yẹn.
Bóyá network ló ń lò.
Nẹ́tíwọ́ọ̀kì ló máa jẹ. Ah, ó sì wà ń àwọn èèyàn ń try láti.
Torí tá bá ní ká wò dáadáa, ìyàwó ẹ̀ fail in terms of ní gbogbo ọ̀nà tí ẹ ní, torí n ta fẹ́ gbọ́ gbọ̀ngàn àti kí ni tó ṣẹlẹ̀ nínú ilé?
Ìyẹn gan làwọn èèyàn fẹ́ mọ̀.
Kí ni tó di wípé nọ́ọ̀sì ń yọjú? Kí ló ṣẹlẹ̀?
Ní kókó, a ti fọwọ́ ba gbogbo ọ̀dọ̀ àwọn tí a rò pé ẹ̀yin a ní lè gbé kọ́ọ̀lù yẹn ṣá. Ẹ jẹ́ kí a máa fi yẹn resolve ẹ̀ tá a bá parí program.
Àmọ́ àbúrò ẹ̀ náà fuck up, ó dẹ̀ sell ẹ̀gbọ́n ẹ̀ out big time.
Ìyẹn àdúrà.
Àdúrà, nítorí ó ṣojú ẹ̀, ó mọ ohun tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ jáde kó sọ. Ọlọ́run má jẹ́ ká ní ọ̀tá gẹ́gẹ́ ẹ Bí ọmọ ìyá.
Ọ̀tá gẹ́gẹ́ bí ọmọ ìyá. Kọ́lọ́ má jẹ́ àní.
So òun ni problem tó wà mẹ́ǹsì. Òun tún mọ tí gbogbo èèyàn ò mọ̀, ó tún kọ̀ kò sọ̀rọ̀. Kò sí the amount of threat tó lè threat ọmọ yẹn. Èmi sì sọ o, tó bá sòótọ́, tó jáde, tó sọ̀rọ̀, kò sí nǹkan kan tó máa ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí daddy mi náà, bí daddy tó kọ́kọ́ pè bọ́n ṣe kọ́kọ́ sọ, wọ́n ní government lóòótọ́, government fail.
Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì fail ẹ̀.
Wọ́n ní government fail ẹ̀ bó ṣe rí. Gbogbo ala ti mọ ìlú tá a wà, kìdẹ́ńṣe ìlú tá a wà nìkan, gbogbo alamọdún ayé tá a wà nípa when it comes to some certain things, ọ̀rẹ́ wọ́n ní tí ọwọ́ ẹni ò bá tí ì tẹ̀kú dà.
Kò lè béèrè ikú tó pa bàbá ẹ̀.
Bàbẹ́ tiẹ̀ kọ́, kò lè béèrè ikú tó pa ajá Not to talk of bàbá.
Ajá lé.
So àti mọ̀rú government tá a ní, àti mọ̀rú judicial system tá a ní. So tá bá ń sọ pé government, ó dàbí ìgbà tó yẹ pé n tá a ti mọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ worú ọ̀rọ̀ yẹn sì máa fi wé ọ̀rọ̀ ìdìbò tó lọ. Gbogbo alárí bó ṣe lọ, gbogbo wa náà dẹ̀ láti expect, gbogbo wa pátápátá náà là ń expect irú result tá a rí yẹn, because we know the kind of people we are dealing with. So eléyìí ò nídìí pé àṣẹ̀ṣẹ̀ ń sọ, akọ̀ máa gbìyànjú tiwa náà ni, gẹ́gẹ́ bí slogan tẹ̀lé máa ń lò, má jẹ́ kó pa ẹ́.
Má jẹ́ kó pa ẹ́, ó wà very important.
Ó wà very very important, má jẹ́ kó pa ẹ́. Débi pé a máa sọ pé government fail, government will keep on failing because ìwọ̀nba náà làwọn náà máa ṣe. The main thing is má jẹ́ kó pa ẹ́, because ẹni tó kú ní tiẹ̀ gbé, ẹni tó kú òun ní tiẹ̀ gbé. Hey, daddy mi travel lọ síbi kan ní some time ago. That's Egypt.
Àmọ́ tí ó ṣe network yẹn, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Wọ́n travel lọ sí Egypt, wọ́n encounter àwọn issue kan ní, oh no, Benin ní, sorry, Benin. Wọ́n encounter àwọn issue kan. Wọ́n wá ní ọlọ́pàá dẹ̀ pé àwọn pé báwo ni issue yẹn ṣe ṣẹlẹ̀. Àwọn ṣàlàyé pé ìjà ló dé láàrin wọn gangan. Wọ́n ní sẹ́niyẹn ò kú, wọ́n ní ẹnìyẹn ò kú. Ọlọ́pàá yẹn dẹ̀ sọ pé bẹ́ẹ̀ nìyẹn gan bá kú gan, sòfà tó wà nílẹ̀, òun ti kú tiẹ̀, a ní títorí ẹ̀ sọ pé kíwọ náà kú. Sòfà tó ti kú, even ẹni yẹn sọ pé tó bá ti kú gan, tó jẹ́ pé ó ti kú, òun ti kú kú tiẹ̀, a lè sọ wípé torí pé òun ti kú kẹ́lòmíì náà tún tẹ̀lé. So definitely wọ́n jẹ́ ká máa mọ̀ wípé tẹ́ni yẹn bá kú gan, ìwọ̀nba làwọn máa jà fún.
Ẹni tó wà láyé, àwọn á jà fún, bó jẹ́ kó jẹ̀bi gan, wọ́n á try, wọn ò ní jẹ́ kó kú. So that is òun ni mo ṣe ń follow slogan yín, má jẹ́ kó pa ẹ́.
Ọ̀rọ̀ yẹn dà gan, ọ̀rọ̀ yẹn dà púpọ̀.
Má jẹ́ kó pa ẹ́ rárá, because ìwọ̀nba náà làwọn náà máa fight wọn. Gbogbo ń tà ń fight yìí, à ń fight ẹ̀ because tó bá máa fi di sometimes, maybe tàbá máa fi ja gbogbo ìjà yìí wọ ending of this year, tábà rẹ ni ti a drop case yìí, because a lè ja ìjà yìí wọ next year, 2025.
Ah, irọ́, kò gbọ́dọ̀ débẹ̀. Ìjàkújà náà ń pè yẹn. Ìjàkújà.
We have to move on with our lives. Gbogbo nǹkan tá a sì ń dúró náà ni wípé sùúrù tó lọ́jọ́ ni, sùúrù tó lọ́jọ́ ni. Tó bá dẹ̀ yá, sùúrù yẹn máa ní expiring date.
Ó máa ní, ó máa ní. Wẹ́ ẹjẹ́ àgbà pa bí ká máa lọlé for now, torí pé network ò jẹ́ ká gbà kọ́, á dẹ̀ máa dùn àwọn èèyàn, á máa dùn àwọn èèyàn. So a máa pàdé ní People's Opinion. Ẹjẹ́ á tó àwọn èèyàn lẹ̀ kán náà lọ sinmi, kán wá máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan. Tó bá di People's Opinion, a máa pàdé. Ẹ fi ẹ dágbére ká máa lọlé.
Ẹ a kò máa fi àsìkò yìí rọ̀ wọ́n wípé kọ́ máa
Kọ́ máa bínú. Ah, ó dùn wọ́n gan, wọ́n fẹ́ contribute.
Ségesège. Àmọ́ anybody tó bá ní opinion tiẹ̀, kó máa drop voice note.
Voice note yẹn wà important.
Ó wà very very important, kó máa drop voice note.
A lè play ẹ̀ ní People's Opinion.
Bẹ́ẹ̀ni, lọ́ọ́ máa treat. Ẹ ṣe àdúpẹ́ gbogbo àwọn tí wọ́n ti pè láti ìbẹ̀rẹ̀ program títí di òpin pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan, ẹ kú fẹ́ tẹ́ ẹ ní sí wa.
Tẹ́ ẹ ní sí wa o.
QH Radio lágbára Ọlọ́run, ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí wípé happy new year. A ti bẹ̀rẹ̀ ọdún yìí, àwa ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ẹ̀ náà ló máa parí ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo wa pátápátá, ayọ̀ la máa mú bọ̀ nínú ọdún yìí. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ nǹkan lọ́wọ́ àwọn èèyàn wa kọ́kọ́ ojú lọ́nà ẹ̀ lójú lọ́nà kìíní.
Ṣé owó tuntun ti jáde?
Wọn ti ìṣòwò tuntun, wọ́n kó ojú lọ́nà unlimited.
Náírà ṣàdéṣà tí kò nínú ti jáde ní ẹ̀sìn dẹ́rùbà mi, fẹ́ mọ dẹ́rùbà mi.
Fàájì unlimited máa tó bẹ̀rẹ̀ padà, a tún máa resume ẹ̀ padà.
Àyà mi Tí mo rò kó owó tuntun ni pé.
Lágbára Ọlọ́run. Fàájì unlimited pẹ̀lú DJ Babs J ó máa padà sórí afẹ́fẹ́ láìpẹ́ láì jìnnà. Balógun Babájídé lorúkọ mi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs.
Ó dìgbà kan náà.
Babs. Ẹ ṣe kan gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á tún pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat náà ni o, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.